Sọ wípé ẹni tó gbé ẹjọ́ ọ̀hún rù tó bẹ̀rẹ̀ sí ní pe àwọn ẹbí Fúnmiláyọ̀, wọ́n ní obìnrin tó ṣiṣẹ́ pẹ̀lú ECOWAS tó jẹ́ ọ̀rẹ́ Fúnmilọ́lá.
Fún Dámilọ́lá.
Dámilọ́lá Olúwawẹ̀mímọ́. Kí ló pe orúkọ obìnrin yẹn?
Nancy Kwame, ọmọ Ghana.
Nancy Kwame. Ṣe tún gbọ́ pé obìnrin náà ti ń pe àwọn ẹbí Fúnmiláyọ̀ pé kẹ́ lọ sin ọmọ wọn, kẹ́ lọ sin ọmọ wọn, tó ń threaten wọn pé kẹ́ lọ withdraw case.
Withdraw case.
Wọ́n ní Kwame ló kọ rẹ̀, orúkọ rẹ̀, ó sì jókòó ẹnìkan, wọ́n lọ́mọ Ghana.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ìyá mi ti gbó láàrin last year. Mo rí ìyá mi báyìí, ìyá mi ti gbó tọ́rọ ọmọ yẹn ló close, ó nìkan làkọ́ bí ọmọ ọmọ, òun ló close mọ́ ìyá mi jù, òun ló close mọ́ ìyá mi jù. Ìyá mi ti darúgbó láàrin ọdún kan àtààbọ̀. Ìyá mi ti wá darúgbó, ìrònú ti pọ̀.
Justice for Fúnmiláyọ̀. Ọmọ Nàìjíríà, lánàá mo sọ fún yín pé a ti bẹ̀rẹ̀ ìjà míì, ṣùgbọ́n kò ní le, eléyìí ò ní le. Ní tí ò ní jó le ni pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣe tán láti ṣe dáadáa pẹ̀lú wa. Tí wọ́n bá ti ṣe dáadáa pẹ̀lú wa, kò síjà, torí pé Àbújá tí wọ́n ti ẹ̀dá kọ́ wọn mọ àwọn ọlọ́pàá tó lálùbáríkà tán pọ̀ ńbẹ̀ dáadáa, látòrí ọ̀gá wọn pátápátá lérí gbogbo ọlọ́pàá tí ń bẹ ní Àbújá, Àbújá Police Headquarters. Mo kí yín, ẹ kú ojúmọ́ o. Gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹ bá mi tag wọn pẹ̀lú eléyìí tá a pè ní Justice for Fúnmiláyọ̀. Ta ni Fúnmiláyọ̀? Èèyàn ni bí èmi àtiwọ́. Báwo ni Fúnmiláyọ̀ ṣe pàdé ikú òjijì? Ta la fura sí kó pa Fúnmiláyọ̀ láti May 2024? Kí ló tà rí justice dèní nípa ikú Fúnmiláyọ̀? Ìyá tó bí ìyá Fúnmiláyọ̀ lélẹ́yìí, ìyá ìyá Fúnmiláyọ̀ ní ó ń sunkún, ó ń banújẹ́ nítorí ikú tó pa Fúnmiláyọ̀, tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún ìyá Fúnmiláyọ̀ gangan ní. Ó wà nínú ìbànújẹ́ nítorí ikú ọmọ rẹ̀ Fúnmiláyọ̀. Ṣùgbọ́n ẹni tó pa Fúnmiláyọ̀, ẹni tó fura sí tó pa Fúnmiláyọ̀ ńkọ́? Ó ń rìn, ó ń yan. Kódà a gbọ́ pé ilé obìnrin míì ló tún ń gbé báyìí lẹ́yìn tí Fúnmiláyọ̀ kú. Àwọn ẹbí Fúnmiláyọ̀, wọ́n ní ọlọ́pàá ò tí ì fi result autopsy àwọn tí bá a ṣe ń sọ yìí. Wọ́n lọ́lọ́pàá ò tí ì fi result autopsy hàn wọ́n bí bá a ṣe ń sọ yìí. Ṣùgbọ́n a gbọ́ pé lẹ́yìn bí ọjọ́ mélòó tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe autopsy fún Fúnmiláyọ̀ lẹ́yìn ìgbà tó ti kú, tó ti wà mọ́ṣúárì, ìgbà tí wọ́n fi nǹkan ṣe bí orí ẹ̀ láti wo ohun tó ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ tú jáde, ẹ̀jẹ̀ tú jáde bí ìgbà téèyàn ṣẹ̀ṣẹ̀ kú, bí ìgbà tí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ ṣèyàn. Èyí tó sọ pé àwọn nǹkan kan ṣeé ṣe kó gbá orí Fúnmiláyọ̀ nígbà tó wà láàyè tó ṣokùnfà ní tó gbẹ̀mí rẹ̀. Èmi ò lè sọ yẹn o, mi lè fi díẹ̀ múlẹ̀ o, torí pé mi ò kì í ṣe medical doctor, mi ò dẹ̀ kì í ṣe àwọn tó ń ṣe autopsy láti sọ pé n tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n èyí tí mo lè fi díẹ̀ múlẹ̀ ni pé dájúdájú ẹ̀sùn méjì náà lè fi kànyàn nípa ọkọ Fúnmiláyọ̀ tí wọ́n gbé tọ́lọ́pàá mú. Ẹ̀sùn àkọ́kọ́, ó ní ẹ̀sùn manslaughter, bóyá ó ṣèèṣì pààyàn, bóyá ó tì í ó ṣubú, àbó tì í, àbí ó fi nǹkan gbá ó kú tí èsì pọ́ mọ̀mọ́ fẹ́ pa. Ẹ̀sùn ẹ̀kejì, ó ní manslaughter. Ẹ̀sùn ẹ̀kejì, ó ní murder, tí í ṣe ẹ̀sùn ìmọ̀ọ́mọ̀ pààyàn. Tí wọ́n bá fi méjèèjì gbé èèyàn, wọ́n lè tú sílẹ̀ ní àgọ́ ọlọ́pàá, yóò délé ẹjọ́. Kí wọ́n tó tú sílẹ̀ ní àgọ́ ọlọ́pàá, bóyá àwọn tí ènìyàn wọn kú, wọ́n kọ ìwé sí ìjọba wípé àwọn ò ṣẹjọ́ mọ́, kán má jẹ́ kí àwọn continue, tíjọba náà wá rò pé àwọn ò ṣẹjọ́ mọ́. Kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ni ó sì láṣẹ láti tú sílẹ̀, ilé ẹjọ́ ni ló láṣẹ láti tú sílẹ̀. Ìwádìí fi yé wa pé látọdún 2024 nínú oṣù karùn-ún, wọ́n gbé ẹjọ́ Fúnmiláyọ̀ tí wọ́n ní ọkọ rẹ̀ pa, tí wọ́n fura sọ́kọ rẹ̀ pọ́kọ ẹ̀ ló pa, wọ́n gbé dé ilé ẹjọ́ di èní tá à ń sọ̀rọ̀ yìí. Ìbéèrè ni pé kí ló dé tí ẹjọ́ Fúnmiláyọ̀ ò délé ẹjọ́, ẹjọ́ kú tó fa pa Fúnmiláyọ̀? Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà wo ló di pé à ń settle murder case ní káńtà ọlọ́pàá tí ẹjọ́ yẹn ò délé ẹjọ́ láti 2024, tí àwọn ẹbí Fúnmiláyọ̀, ìyá Fúnmiláyọ̀, àbúrò Fúnmiláyọ̀, ìyá ìyá Fúnmiláyọ̀ àti àwọn èèyàn tí wọ́n ń jàǹfààní ìwàláyé Fúnmiláyọ̀, tí wọn ò sì gbọ́ nǹkan kan mọ́ nípa ikú tó pa Fúnmiláyọ̀, tí ohun gbogbo dúró síléeṣẹ́ ọlọ́pàá láti 2024, May 2024, a dẹ̀ wà ní November 2025? Kí ló ṣẹlẹ̀? Ilé ẹjọ́ Fúnmiláyọ̀ délé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá, ǹjẹ́ màá bẹ́ẹ̀ mọ̀ wípé Fúnmiláyọ̀ tá à ń sọ yìí, wọn àti ìsìn o, Ó sì wà níbi tí wọ́n tọ́jú ẹ̀ sí. Iléeṣẹ́ ọlọ́pàá, ǹjẹ́ ẹ mọ̀ pé Fúnmiláyọ̀ ò sí ní mọ́ṣúárì? Special preservation ni wọ́n fún Fúnmiláyọ̀. Fúnmiláyọ̀ wà nínú freezer tí wọ́n gbé sí, láì ṣe ewúrẹ́, láì ṣàgùtàn, láì ṣe ẹran ìgbẹ́, ènìyàn ẹlẹ́ran ara. Ẹ tí ẹ feel bad pé torí ibi tó wà yẹn o, kẹ́ tètè ṣe tí wọ́n ṣe, kẹ́ dẹ̀ lọ sí Fúnmiláyọ̀. Wọ́n ń pressurize àwọn ẹbí Fúnmiláyọ̀ wípé kí wọ́n lọ sin Fúnmiláyọ̀. Wọ́n dẹ̀ tún threaten wọn lóríṣiríṣi ọ̀nà pẹ̀lú tá a gbọ́ ni o, allegedly. Ìkan nínú àwọn èèyàn tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ECOWAS, obìnrin ni wọ́n pè ní sugar mummy. Kí lórúkọ ọkọ Fúnmiláyọ̀?
Dámilọ́lá.
Ni wọ́n pè ní sugar mummy Dámilọ́lá Olúwawẹ̀mímọ́, tí í ṣe ọkọ Fúnmiláyọ̀ nígbà tí Fúnmiláyọ̀ wà láyé. Kódà wọ́n nílé sugar mummy yìí òun ni Dámilọ́lá Olúwawẹ̀mímọ́ ẹ́ Àti ìyá ẹ̀.
Àti ìyá ẹ̀.
Wọ́n ní ibẹ̀ ni wọ́n wà báyìí. Wọ́n tiẹ̀ sọ wípé ẹni tó gbé ẹjọ́ ọ̀hún rù, tó bẹ̀rẹ̀ sí ní pe àwọn ẹbí Fúnmiláyọ̀, wọ́n ní obìnrin tó ṣiṣẹ́ pẹ̀lú ECOWAS tó jẹ́ ọ̀rẹ́ Fúnmilọ́lá.
Fún Dámilọ́lá.
Dámilọ́lá Olúwawẹ̀mímọ́. Kí lẹ pé orúkọ obìnrin yẹn?
Nancy Kwame, ọmọ Ghana.
Nancy Kwame. Ṣe tún gbọ́ pé obìnrin náà ti ń pe àwọn ẹbí Fúnmiláyọ̀ pé kẹ́ lọ sin ọmọ wọn, kẹ́ lọ sin ọmọ wọn, tó ń threaten wọn pé ká lọ withdraw case.
Withdraw case.
Wọ́n ní Kwame ló kọ rẹ̀, orúkọ rẹ̀, ó sì jókòó ẹnìkan, wọ́n lọ́mọ Ghana ni. Ṣé láti Ghana kí wọ́n sì máa pa ń bí ká fọwọ́ lẹ́rán ká máa wòran? Àbí mélòó làwọn ọmọ Nàìjíríà lọ pa ń Ghana? Ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ bá mọ Inspector General of Police ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa tag wọn, torí mo mọ̀ pé wọn ò mọ̀ sí ni. Ẹgbẹ́ tó kun ò mọ̀ sí ni, ẹgbẹ́ tó kun ò lè mọ̀ sí kọ́rọ̀ yọ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo mọ àwọn ọlọ́pàá àlùbáríkà, àwọn ọlọ́pàá dáadáa tí wọ́n wà lábújá, wọn ò lè mọ̀ sí kọ́rọ̀ yọ lọ bẹ́ẹ̀. Ta ni IPO case?
Wọ́n Mr. Stephen ní ọmọ Benue.
Wọ́n ní Stephen.
Ó fa ìlà lẹ́nu báyìí.
Stephen, wọ́n ní wọ́n falala. Stephen ọmọ Benue.
Commissioner Ngwe ló wà ń bẹ̀ ń gbà.
Wọ́n lóun ló wà in charge case báyìí. Wọ́n ní Commissioner Ngwe ló wà bẹ́ẹ̀ gbà yẹn kí wọ́n tó fọwọ́ júwèé lé fún wọn àti ẹ̀mọ́ bí wọ́n wà báyìí. Ṣùgbọ́n Stephen ọmọ Benue tó wà ní charge case, ẹ bá wa pè é. Níbo ni case wà? Case náà wà l'Ábùjá gangan?
Command, FCT Command.
FCT Command, FCT Command ni wọ́n ní matter yìí wà. Ẹ bá rédíò wọn, ẹ communicate wọn, ẹ invite wọn. A fẹ́ follow matter yìí wọ court. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá ló ń kígbe pé justice for Fúnmiláyọ̀. Mi ò gbọ́. Justice for Fúnmiláyọ̀. Ẹ wí lẹ́ẹ̀kan sí.
Justice for Fúnmiláyọ̀.
Káwọn orí pé màmá ń sọ.
Justice for Fúnmiláyọ̀.
Màmá ń wí lẹ́ẹ̀kan sí.
Justice for Fúnmiláyọ̀.
Ọmọ Nàìjíríà, a mọ̀ pé Fúnmiláyọ̀ ti kú, kò lè padà wáyé mọ́, ṣùgbọ́n we want justice for Fúnmiláyọ̀. Mummy Fúnmiláyọ̀, kí lẹ́yìn láti bá a sọ?
Ah, ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo abiyamọ ayé àtàbíamọ ọ̀run. As a single mother, ọmọ mẹ́rin ni mo tọ́jú Fúnmiláyọ̀. Lead City bí ló ti jáde o. Gbogbo owó tí mo ná lé lórí, kọ́mọkùnrin kan wá mú kó wá kàn da ẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n sì kò lọ́jọ́ 2 ní àgọ́ ọlọ́pàá, yàtọ̀ sí Lugbe police station tí wọ́n gbé sí tẹ́lẹ̀ ẹ́, tí wọ́n gbé lọ sí command. Kò lọ 2 days ní command cell tí wọ́n láwọn fi fún ní administrative bail, tó dẹ̀ ń rìn káàkiri. Ọmọ ọdún 3, ó tún fà mọ́ mi lọ́wọ́, ti lọ report mi káàkiri káàkiri. Kwame, kí lorúkọ ẹ̀, Kwame náà ó ṣe ló tún pè mí, tó ń pa àwọn ọmọ mi. Bí mo ṣe ń sọ yìí, ó ti lọ report ọ second born mi níbi tó ti ń ṣiṣẹ́ ní German Corporation in Nigeria. Wọ́n ti wí ibẹ̀ yẹn, wọ́n láwọn máa fún oríṣiríṣi nǹkan lọ́mọ yẹn ti dojúkọ. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Ẹ pé yẹn àríro yẹn ò lọ o, kò lọ o, ẹ kò lọ, ẹ jọ̀ọ́ o, kò lọ. Mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ mi. Wọn ò fẹ́ lọ sí court, kán gbé case lọ sí court. Dámilọ́lá ò fẹ́ lọ court. Àwọn lọ́ọ̀yẹ̀ sọ fún wípé kò sí bí ó ṣe lè wẹ wẹ wẹ̀ mọ́ yán kàìnkàìn. So gbogbo ẹ̀ kò lọ sí court. Kwame ló ń ná gbogbo owó yẹn káàkiri, tó ń ná fún commissioner, tó ń ná fún gbogbo. Ó ti lọ ná fún ní ọ́fíìsì Attorney General office gan. Ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ má jẹ́ kọ́mọ mi kú lásán, má jẹ́ ń jìyà lásán o. Ẹ má jẹ́ jìyà lásán o.
Òótọ́ ni gbogbo tí wọ́n sọ yìí ni o, irọ́ ni o, àsì ń bẹ̀. Ṣùgbọ́n ètò dá wa lójú ni pé tí Fúnmiláyọ̀ bá kú lóòótọ́ sí yàrá kí ló kọ́kọ́ rẹ̀?
Dámilọ́lá.
Dámilọ́lá, tí àwọn èèyàn kànlẹ̀kùn tí wọn ò rí léwọ̀, tí Dámilọ́lá fi padà wọlé, Tó wá jẹ́ pé Dámilọ́lá wọlé, ó mú kọ́kọ́rọ́ lápò, ó ṣílẹ̀kùn, ó wọlé. Bó dẹ̀ ṣe wọlé tán, ó fi kásà sẹ́yìn ilẹ̀kùn, ó ti pa. Tó bá yẹ pé Fúnmiláyọ̀ ló tira rẹ̀ mọ́nú ilé, tó para rẹ̀ sínú ilé, yóò tilẹ̀kùn mọ́rí ni. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ àpò ẹni tó ti jáde lọ ló ti yọ kọ́kọ́rọ́. Ṣé kìí ṣe pé nǹkan ti bàjẹ́ kẹ́ni tó jáde lọ kó tó tilẹ̀kùn kó tó jáde? Àwọn ìbéèrè yìí la fẹ́ béèrè, kò jù bẹ́ẹ̀ lọ. Ilé ẹjọ́ ó sì béèrè, lọ́ọ̀yà ó sì máa tàkùrọ̀sọ ọ̀tàn.
Lẹ́yìn tó dé, tó wọnú ilé, almost 3 hours náà ló fi máa gbé body Fúnmiláyọ̀ tó máa máa lù mọ́lẹ̀ báyìí, tó lò máa para wọn. Gbogbo nǹkan ló fọ́nú ilé àfi plasma television. Ìgbà tó dẹ̀ gbé ọmọ yẹn, tó gbé dé FMC Jàbí, wọ́n ní ọmọ mi béèrè pé ó tó gbà wo tí ọmọ ìkú, wọ́n ní few hours ago ló kú. Ó mi pè for over 3 hours. Ìgbà tó dé, ó rí pulse lára ọmọ yẹn, ó kúkú wá parí ẹ̀ síbẹ̀. Kínní ni gym instructor ni wọ́n máa ń kọ́ wọn bọ́n ṣe ń check ara èèyàn kan tó ṣe exercise wọn. Wọ́n láwọn fẹ́ bi ẹni tó wà pẹ̀lú ẹ̀ ńgbà tí ó kú.
Justice for Fúnmiláyọ̀. Abẹ́kílé ẹjọ́, abẹ́kílé iṣẹ́ ọlọ́pàá wọ́n gbé case lọ ilé ẹjọ́ ń ló dáa jù, kó lè tán lọ́rùn wọn pé àwọn ò gbowó, ká lè lọ́ọ́ máa ṣẹjọ́ lọ ilé ẹjọ́. Ẹ ṣeun o. Justice for Fúnmiláyọ̀.
Justice for Fúnmiláyọ̀. Ẹ ṣàánú mi, gbogbo Nàìjíríà. Ẹ ṣàánú mi, arúgbó ni mí. Ìyá ìyá Fúnmiláyọ̀ ni mí o. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o.
Ìyá mi ti gbó láàrin last year. Mo rí ìyá mi báyìí, ìyá mi ti gbó tọ́rọ ọmọ yẹn ló close, ó nìkan làkọ́ bí ọmọ ọmọ, òun ló close mọ́ ìyá mi jù, òun ló close mọ́ ìyá mi jù. Ìyá mi ti darúgbó láàrin ọdún kan àtààbọ̀. Ìyá mi ti wá darúgbó, ìrònú ti pọ̀ jù.
Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà. Ẹ ṣàánú mi.
Tó gbé jáde ni o.
Ọ̀rẹ́ rẹ̀ bá fi dànù lọ, ọkọ̀ fọlọ́pàá lórí ni o.
Fẹ́mi náà porúkọ rẹ̀, àjọ ń kọ ọ̀kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣàdédé la rí pé ó kúrò láàrin wa, tó gbé mọ́tò dé, ó ń gun káà yẹn káàkiri àdúgbò. Wọ́n dẹ̀ lọ pé wọ́n sì padà jọ ń sọ̀rọ̀. A rí pé léyìí wọ́n jọ wà ní, wọ́n jọ máa ń gbéra wọn jáde. Eléyìí máa ń gbé jáde tó pé ọ̀kadà lélẹ́yìí gùn. Ìgbà tẹ́lẹ̀ gan ni mọ́sìnì akuruka lọ́wọ́, wọn ò gbé jáde. Wọ́n jọ máa ń kọ báyà pé báyìí náà. Ìgbà tẹ́lẹ̀ wá gba mọ́sìnì tuntun, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́sẹ̀ kan bẹ́ẹ̀ ni mọ́sìnì náà gbé jáde níjọ́ sáwọ̀dì àrèjẹ́ ń lọ sóde ni. Àwa rò pé àárí àárí àárí, àpè nọ́mbà rẹ̀, nọ́mbà rẹ̀ ò lọ. Pátí a wò pé kí ló tún kù, ẹ tọ́jọ́ súnmọ́ra wọn náà la máa wá sí. Wọ́n sì wá lọ sí ọ̀dọ̀ Fẹ́mi. Ìyàwó Fẹ́mi ni wọ́n bá, ọkọ rẹ̀ ń kọ́ olójáde. Nígbà tí wọ́n pè Fẹ́mi, ó lóun wà ní travel. Òun ló sì pe Jamiu kúrò ní ìjọ Sáwọ̀dì, òun ló pè kúrò.
Ọ̀fìn ní garage.
Pátí àwọn ọlọ́pàá máa ṣe investigation wọn, wọ́n lọ gbéyàwó rẹ̀ nílé. Nígbà tó gbéyàwó rẹ̀ nílé, wọ́n pè ó wá sí station. Ó sì wá sí station, wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu pé báwo ni mo ṣe rí Jamiu. Jamiu ó lóun ò rí Jamiu, pé ó ti tó bí oṣù 2 tí àwọn ti ríra, pé àwọn ò jọ sọ̀rọ̀ ni. Kí wàá ní ní tí ó ṣe? Nígbà tí wọ́n wo fóònù, wọ́n ní pé káwọn wọ́n track fóònù ẹ̀, wọ́n rí bí wọ́n àti Jamiu ṣe jọ sọ̀rọ̀ láti àárọ̀ ọjọ́ sáwọ́dì, bó ṣe pè é, gbogbo bí Jamiu náà ṣe pé padà tó gbé fóònù, bó ṣe pé Jamiu tí Jamiu gbé fóònù, kó tó di pé wọ́n á gbé fóònù, wọ́n jọ lọ. Ibi tá a rí ọ̀rẹ́ wa mọ̀ ni wọ́n ṣáà di pé wọ́n tọ́ṣọ rẹ̀. Ó ní bàbá kan ní òun gbé fún ní òun gbé, òun ní pé kí Jamiu gbé jáde níbẹ̀ rẹ̀. Ọwọ́ afẹ́ ìgbà tí lórí pé àwọn ọlọ́pàá tan fóònù ẹ̀, tí fóònù ẹ̀ dàn, bàbá yẹn sọ pé níbo ni ó wà, mi kò, òun ò send owó sí ọmọ, òun fẹ́ kó cash fún ọ ni, òun ò lè ṣe transfer àjọ yẹn mọ́, fóun fẹ́ kó cash fún ọ ni, bí kò wá gba balance ìyẹn. Wá lọ pé òun ò sì Mọ́kọ́lá, pé òun wà ní side san, pé káwá pàdé níbẹ̀ rẹ̀. Ọ̀dẹ̀ tí wọ́n ọ̀dẹ̀ mọ̀ pé station ló wà. Káwọn ọlọ́pàá yẹn sì tẹ̀lé nìyẹn. Wọ́n sá lọ mú bàbá yẹn. Nígbà wọn mú bàbá yẹn, bàbá yẹn ò sọ nǹkan kan. Èyí tí èmi tèmi rí mọ ní ìjọ yẹn, torí inú mi ò dùn.
Òun lánàá.
Àfáàdà.
Ẹ má bọ̀ wájú báyìí.
Kí ló wá padà ṣẹlẹ̀ láti bẹ̀ ẹgbẹ́ láti bẹ̀ yẹn?
So ìgbà tó wá di àná, àwọn ọlọ́pàá ìyá ayọ̀ rẹ̀ wá wá tí wọ́n wá rí pé case àpàyàn, wọ́n ń wá ẹnìkan ní sẹ́yìn ní wọ́n wá ní pé ní Circular Road ní sádìdì ayọ̀ rẹ̀, pé àwọn orí òkú kan ń bẹ̀ mọ́júmọ́ Saturday, mọ́júmọ́ Sunday. So ọlọ́pàá yẹn wá tan fóònù ẹ̀, wọ́n wá fi píṣọ̀ bóyá wá sẹ́yìn gbogbo àti ẹ̀ ti fọ́ lókùtà lórí àti ẹ̀kọ́kọ́ dààmú náà.
Tókùtà náà fọ́ lórí.
Òkúta jẹ́ fọ́ lórí o. So àwa rí i pé Jamiu ni So gbàtí Fẹ́mi wá ní fúnra, no, Fẹ́mi wá ní fúnra àwọn ní òun pa, pé ọkọ̀ làwọn fi gbé lọ ní nǹkan bí aago 12 òru.
Kí ló dé tó fi láwọn pa?
Ó ní ẹni tí a lọ rí gbé ń bẹ̀rẹ̀ yẹn, wọ́n sọ fún Jamiu pa, ṣé wọ́n fẹ́ lówó tó fẹ́ jìyà fún mi? Jamiu wà ní pé kò sí bólẹ̀ wà ní àwọn ìjọ débì kan. Ìgbà tí wọ́n wá dé bí circular road yẹn, wọ́n ní táyà jò, wọ́n change táyà. Wọ́n wá níbi táwọn ń lọ, káwọn tó débẹ̀ àwọn máa múlẹ̀. So wọ́n sá mú bọ́ sínú igbó, wọ́n ní kó fi aṣọ díjú, so kó dẹ̀ fi ẹ̀yìn lélẹ̀.
Wọ́n trick ẹ̀ láti bẹ̀ yẹn torí pé wọ́n mọ̀ pé ẹni tá à ń sọ yìí, tẹ bá rí fixes ẹ̀, àwọn méjèèjì wọn lè
So,
Dààmú.
Wọn lè dààmú. Sọ̀rọ̀ mi ti yé? So wọ́n wá trick ẹ̀ pé ok o, n ta fẹ́ ṣe yìí o, àwa náà múlẹ̀, tá a bá ti múlẹ̀ so that òfin ní lè dà wá. Wọ́n wá fi aṣọ, wọ́n fi cover ojú rẹ̀, wọ́n wá ní kó kúnlẹ̀, ìpé kó tẹ ọwọ́ rẹ̀ síwájú. Àwọn ti position, torí pé wọ́n ti mọ̀ nǹkan tán fẹ́ ṣe, wọ́n ti position ara wọn síbi tí wọ́n mọ̀ pé táwọn ti fọ́ lókùúta, kò ní lè escape rárá. So wọ́n wá fọ́ lókùúta. Nǹkan tó wá jẹ́ kọ́rọ̀ yẹn kí á tètè mọ̀ lánàá ni pé gbàtà dé station, ẹni tí akọ́kọ́ mú tó ṣe fẹ́ mi, tí àwọn ọlọ́pàá yẹn mú tó ṣe fẹ́ mi, ọ̀rọ̀ tó ń sọ nígbà tí a wà nínú mọ́tò, tó pé mọ́tò tèmi la fi lọ gbé, tá a fi padà lọ gbé ẹnì kejì rẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn níbo ẹrẹ, ọ̀rọ̀ tí Fẹ́mi ń sọ nínú mọ́tò ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ nígbà tá a padà gbé, because bàbá yẹn ó ń insist wípé òun ò mọ nǹkan kan nípa rẹ̀, bọ̀ Fẹ́mi ń sọ nínú mọ́tò pé bàbá, ẹ jẹ́wọ́, kò sí àwo kan ní àwo ẹ̀wà mọ́. Nígbà táwa dé station tí wọ́n jẹ́wọ́, ibi tí wọ́n ń béèrè, tí àwọn ọlọ́pàá yẹn ti investigate ọ̀rọ̀ ní ọwọ́ wọn, tèmi wà ń bẹ̀, mo wá rí kọ́rọ̀ wọn ó ń contradict ara wọn. Mo wá pe ìkan lára àwọn ọlọ́pàá tá a jọ lọ, mo ní ẹ máa bọ̀, mo ní ẹ rántí pé ọ̀rọ̀ tí Fẹ́mi ń sọ fún wa nínú mọ́tò, ó ń jẹ́ kó wáyé wáyé pé 50,000 ní bàbá yìí ló fún òun. Gbàtà gbé bàbá yẹn, bàbá yẹn sọ pé òun fẹ́ gbowó lọ́wọ́ Fẹ́mi.
Fẹ́mi.
Sẹ́rí pé two different things nìyẹn.
Ó ti yàtọ̀.
So mo wá pe ọlọ́pàá yẹn, ọlọ́pàá yẹn náà wá pick pé definitely ẹnìkan náà méjèèjì ò tí ì jẹ́wọ́ nǹkan tí ó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀
Ṣe wá nígbà táwọn sọ̀rọ̀ yẹn, ẹnìkan wá láti ìdí ayùn rẹ̀, òun kàn wá yàn wá sí Sanyo police station. Sọ̀rọ̀ mi ti yé? Àkọ́kọ́ náà, kí n tó mọ bọ́rọ̀ mi lọ, ká commend DPO Sanyo police station, wọ́n try best wọn gidi gan, gbogbo àwọn ọlọ́pàá bẹ̀, torí pé tá a bá ń díjọ́ a máa rí na kése gbogbo ọlọ́pàá ni òdà bá ṣe máa ń sọ.
Gbogbo àwọn ọlọ́pàá.
Sọ̀rọ̀ mi ti yé? But DPO Sanyo police station, ẹ jọ̀ọ́, ẹ bá gbé kudos fún wọn àti gbogbo àwọn ọmọ rẹ̀ pátá. Wọn gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Sọ̀rọ̀ mi ti yé? Ẹ bá gbé kudos fún wọn ní Sanyo police station, wàláì wọ́n ṣe dáadáa. Sọ̀rọ̀ mi ti yé? Ṣe wá rí ẹni tó wá wá láti di ayùn rẹ̀, òun ló wá pe ọlọ́pàá yẹn pé, "Ah, àwọn ń rí òkú kan ní Circular Road o." Ó wá pe ẹni tó jálága wa, ó wá pa alága yẹn, ó pe ọlọ́pàá yẹn, ó wá fi picture yẹn hàn wọ́n. Àwọn wá rí i pé, ah, Jamiu lélẹ̀. Ibẹ̀ láta tí wọ́n ń contemplate lórí aṣọ tó wọ̀ níjọ́ Saturday yẹn, because a ní ìnáwó níjọ́ Saturday sí alága wa, tó yẹ pé kò sọ̀rọ̀ fún mi. Wallahi, mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀rì, number one ní Jamiu tó máa kọ́ wà ní òde alága wa.
Gbé màlúù jọ Friday ni.
Wọ́n ti lọ gbé màlúù lọ́jọ́ Friday ni. Gbogbo àwọn wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Bàtà gbé mọ́tò ọ̀dọ̀ tèmi, ó wá bá mi kí òkè o, àwa náà ń bọ̀ nọ́ọ̀nù yìí pé ẹni yìí ti pè é. Àwọn kan náà rí lójú ọ̀nà pé, ah, Jamiu, ṣé ò ní lọ? Nínú òun bọ̀ pé òun fẹ́ sáré lọ gbé customer òun nọ́ọ̀nù yìí pé ẹni yìí.
Aṣọ òde yẹn ló sì wà lọ́rùn ẹ̀.
Aṣọ yẹn ni wọ́n fi cover ojú rẹ̀ tán fi fọ́ òkúta mọ́lé lórí. Ṣẹwárì tá a fi wá aláàjì ní pé ṣe rọ́rọ̀ yìí, wọ́n ti gbé kúrò ní Sanyo police station.
Wọ́n ti hand over rẹ̀ fáwọn.
Wọ́n hand over rẹ̀ fáyàn ìdí ayùn rẹ̀, torí pé ìdí ayùn rẹ̀ ní which is Olúyọ̀lé constituency, right?
Jurisdiction yẹn.
So
Ibi tá ti rókù.
Exactly.
Ibi táyìn ti report.
Sanyo police station, which is south east.
Sanyo ni. But ibi tí òkú tẹ́ ti rókù.
Ìdí ayùn rẹ̀ ni. So ìgbà tá a wá dé báyìí dé Sanyo police station, ṣe mọ̀, a fẹ́ peaceful
Resolution.
Resolution.
Ẹ fẹ́ justice.
So justice, because a fẹ́ kí wọ́n fi ọwọ́ bo Ọ̀rọ̀ ìmọ́lẹ̀.
ọ̀rọ̀ yẹn mọ́.
That's why tó jẹ́ pé a fi wá sọ́dọ̀ yín pé aláàjì ọ̀rẹ́ aráàlú ni, kò sì ní rí gbogbo eléyìí kó náà ò ní attend sí wa. Sọ̀rọ̀ mi ti yé? Ṣé ẹ wá rí bàtà wá dé Yàgànkú? Ṣé ẹ mọ̀, àwa dé Yàgànkú pé ká lè mọ ibi tí wọ́n ń gbé, torí bá ṣe gbé wọn kúrò ní Sanyo police station, Yàgànkú ni wọ́n gbé wọn lọ. Sọ̀rọ̀ mi ti yé? Á tẹ̀lé wọn dé Yàgànkú lájẹ́ pé ká mọ ibi tí àwọn èèyàn tó fẹ́ wọ̀. We didn't fight with them.
They can testify, but gbogbo wọn, wọ́n wá gbébọn síta. Níṣẹ́ ni wọ́n ń gbébọn sí ẹ̀gbẹ́ àwọn èèyàn wa báyìí pé àwọn ò yìnbọn pa wá ni.
Lé wa báyìí. In fact, aṣọ tí bọ̀bọ̀ yẹn wọ̀
We did video coverage, which most of them, they seize our phone, even including my own. When they seize my phone, they asked me to delete the video, which I did just to keep peace between them. So ó jẹ́ kankan tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. So àwa wá sọ́dọ̀ yín pé Alhaji, ẹ̀yin lè gbà wá tá a fẹ́ kí wọ́n fi ọwọ́ bo incident mọ́lẹ̀ rárá rárá, torí pé wọ́n pè wá ní sí pé wọ́n ti lọ sí ẹlẹ́yìn, wọ́n ti pa Jamiu already. Àárọ̀ kadà rẹ̀, àárọ̀ kù rẹ̀. Nǹkan tá a wá fẹ́ gangan ní pé ìdájọ́ òdodo, tó bá gbé òkú rẹ̀, kẹsẹ̀ bá release ọ̀kadà rẹ̀ tó bá wà. Ó ní ìyàwó kan, ó sì ní ọmọ méjì.
Ìyàwó rẹ̀ wà ní Ìyàgànkú.
Ìyàwó rẹ̀ àti sọ fún tẹ́lẹ̀ pé ọkọ ẹ̀ ti kú. Ṣe àti sọ fún ìyàwó rẹ̀ pé ọkọ ẹ̀ ti kú. When we are coming here, àti kí a sọ fún pé ó kànkàn lẹ́sẹ̀ lásán ni, because kò kí ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sáré upload fún yàn ẹgbẹ́ akínyàn kan. But nísìn wọ́n nígbà táwa ń bíbẹ̀, wọ́n wá pè wá pé àwọn gangan ti sọ fún ẹbí ìyàwó àtẹbí ọkọ pé ó ti kú. So wọ́n ti mú ìyàwó yẹn, wọ́n ti mú lọ lé. So wọ́n ti declare fún ìyàwó already.
Okay, now ta ló wá wà ní Ìyàgànkú báyìí tó máa follow case yẹn, tó ń follow matter yẹn?
Ẹ máa gbọ́, ẹ̀gbẹ́ sùúrù, kò sẹ́ni ẹ̀kan báyìí níbẹ̀. Ìdí ta fi wá sọ́dọ̀ yìí bẹ́ẹ̀ sì ni o, ìta fi wá gangan lélẹ́yìí o, Aláàjì o, Jamiu kò lo àwọn ẹbí rẹ̀ ò lówó o, kò léèyàn o, aláàtàràgbò ni wọ́n o. Ìdí ta fi wá sọ́dọ̀ yín tó rà mọ̀ pé ẹ̀yin nìkan lẹ́lẹ̀ assist wa. Aláàjì, mọ́sí tó ń gùn, ó ti gùn bóyá bí ọdún bíi 8, ó ti gbó tán yányán, kò fẹ́ gbà mí. Gbogbo alákẹ́nu mọ̀ pé gbà mí, èèyàn máa ń jẹ gbèsè sórí ilé ńgbà mí ni. Ó gbà, kò tí sanwó ọ̀sẹ̀ kan tí wọ́n fi pa. Sunday ló yẹ kó sanwó, níbi pé wọ́n máa kọ́lẹ̀ Monday, Saturday, wọ́n àjọ pọ́sẹ̀ kan o, wọ́n àjọ pọ́sẹ̀.
Point number one nìyẹn. Point number two ni pé ẹ sọ̀rọ̀ níbi tọ́lọ́pàá ti ṣe dáadáa, ẹ sọ pé wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ sọ òótọ́.
Níbi tí wọn ò dẹ̀ ti ṣe dáadáa, ẹ sọ pé wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lọ sọ pé òdodo lẹ́ ń sọ. Ẹ̀yin ìyẹn wa tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, mo nígbàgbọ́ wípé bí mo ṣe bẹ̀rẹ̀ case Jamiu yìí, mo tún bọ̀ wá sọ fún gbogbo ọmọ Nàìjíríà lọ́jọ́ tẹ́ ẹ bá gbé Fẹ́mi lọ sí Agodi àti ọjọ́ tí wọ́n bá dájọ́ ọkú fún Fẹ́mi tó pa Jamiu. Ẹbí tá a fẹ́ nìyẹn.
Wọ́n pa ọ náà.
Pẹ̀lú irú ìwà yẹn, kìí ṣe Fẹ́mi ní, kìí ṣe Jamiu nìkan làwọn Fẹ́mi ó sì pa. Àwọn Fẹ́mi wọn ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Inú struggle tí Jamiu àtàwọn ẹni wà ní Fẹ́mi náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n Fẹ́mi ò lè ní ìfaradà bí àwọn tó kù yìí. Fẹ́mi kanjú wówó, Fẹ́mi ń gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ó tún wá, ó wá wáyàn lò tí ó lò tí ó wá wá sọ́dọ̀ àwọn tí wọ́n jọ ń struggle tẹ́lẹ̀, táwọn ò jalè, táwọn ò ṣe ritual, táwọn nígbàgbọ́ nínú iṣẹ́ apá wọn. Ó wá gbé kan nù wọn tí ṣe Jamiu, ó wá lọ pa.
Tí sọ̀rọ̀ tímọ́tímọ́ rẹ̀.
Tọ́jú ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀. Lóòótọ́ Fẹ́mi lè ti lówó ju àwọn tó wà ń bí lọ, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ fi hàn wá pé owó tí Fẹ́mi ní ju àwọn ẹni lọ, owó ẹ̀jẹ̀ ni. Bí Jamiu ṣe kú fi hàn wá wípé ọwọ́ Fẹ́mi ò mọ́ rárá ṣáájú àkókò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá, Fẹ́mi ti jẹ́wọ́. Lẹ́yìn ẹ̀yin tẹ́ wá yìí, mo ti rí yín sàlẹ̀ nígbà tí mo wà lókè. I have conducted my investigations, mo dẹ̀ find out pé Fẹ́mi ti jẹ́wọ́. Kódà Fẹ́mi confirm pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Iléeṣẹ́ ọlọ́pàá.
Oríyọmí òkìkí ọmọ Musa òkìkí o ò ní wálẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn tó yẹ wọ́n máa jalè tí wọ́n jalè lélẹ̀, àwọn tó yẹ kán máa dà lóru tí wọ́n dà lóru lélẹ̀, àwọn tí wọ́n kàwé tí wọ́n ríṣẹ́ lélẹ̀, Àwọn tí wọ́n kọ́ṣẹ́ tí economy ọ̀jẹ̀ wọn ṣiṣẹ́ tí wọ́n kọ́, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ wọ́n, tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ àágùn ojú wọn, tí wọ́n dẹ̀ struggle, téèyàn kan dẹ̀ lọ ọbẹ̀ tó gbé kan tó dẹ̀ pa, tó bá lọ scot free, ẹ jẹ́ kó daràn máa pọ̀ nìyẹn. Ṣùgbọ́n tí ó bá lọ scot free, tó bá jìyà òfin, ẹ ń sọ, ẹ ti mú encourage wa pé ilẹ̀ yìí ọ̀tẹ́wọ́ gbà wà ọ̀daràn nìyẹn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, of which I believe so much in you, you will do the needful. You will do the needful. Once again, you will do the needful. And these people will not fight. Tó bá yẹ pé jà náà fẹ́ jà, wọn ní wá bí. Tó bá yẹ pé wọ́n fẹ́ dà lúrú, wọn ní wá tọlọ́pàá tẹ́lẹ̀, torí wọ́n ti fura sí Fẹ́mi, wọ́n mọ létí Fẹ́mi ń gbé, wọn bá ti hàn ìyàwó ẹ̀ Wọ́n sì mọ àwọn ọmọ ẹ̀, kódà wọ́n mọ àwọn ẹbí ẹ̀ gan.
Àmọ́ ìyàwó ẹ̀. Àtúmọ̀ ṣọ́ọ̀bù rẹ̀.
Wọ́n tún mọ ogun tó ń ṣe. So ṣe rí i pé law abiding citizen ni wọ́n. Mo rọ̀ yín, iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin wa, eléyìí ti dọ́dọ̀ mi, wọ́n gbọ́dọ̀ rí ìdájọ́ rẹ̀. Thank you. Tẹ́ ẹ bá wà ló báyìí, tẹ tó ní bàbá.
Ó ní bàbá.
Iṣẹ́ mi ló wà, iṣẹ́ mi bàbá wà.
Ẹni tó kù fún bàbá ló wà.
Ọmọ ìsẹ́ni lé ni.
Bẹ́ẹ̀ bàbá kò níyà.
Wow, ìṣẹ́mi lélẹ́gbẹ̀ẹ́ ìlú à lẹ́gbẹ̀ẹ́ òkè,
lẹ́gbẹ̀ẹ́ òkè òkè la máa gbà.
Náà tẹ́ ṣe fún mi sí ni pé ẹ bá mi sọ fún any of his family tí wọ́n bá ń lọ ọbẹ̀ yẹn, ẹ wá mẹ́nìkan nínú yín náà. Ọlọ́run ò ní pa gbogbo wa náà báyìí. Ṣé ẹ rí, kò lè help ara ẹ̀ mọ́, ẹ̀yin lẹ́ lè help ẹ̀. Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹlẹ́dàá rẹ̀, spirit ẹ̀ ọmọ súre fún yín pé ẹ jẹ́ kó òun kú dànù lásán. Ẹ jọ, àwọn tẹ́ ẹ bá ń bóyá èèyàn méjì tí wọ́n mọ̀ monitor bí nǹkan ṣe ń lọ, tí ọ̀wà mọ́ tó mi létí lẹ́nìí, èmi á dé ìyá kan, wàá dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tí n bá ti rí family yẹn, àwọn ní instrument tí màá fi fight battle, kẹ́ ẹ bá sọ fún wọn, eléyìí ò ṣe àṣẹjọ́ mọ́, owó wọn tí wọ́n fi ṣẹjọ́ kán má wọ̀ ọ́ lọ́dọ̀.
Oríyọmí.